Ọ̀wọ́n rí mo dé ọmọ aṣẹ́gilájẹ́. Ó lára jẹ́ ẹni òní làkínú ó bí ni òwú òní làkínú ó bólóko. Ẹ tí ì jẹun.
Tí bá padà dé, n ò gbọ́dọ̀ bá obìnrin kankan lọ́ọ̀dẹ̀ rẹ̀.
Wọ́n ní àlàpólà wọn pọ̀. Ṣé àpólà rẹ gbẹ dáadáa?
Gbogbo orí kọ́ lórí olówó. Òpin ẹni tó wáyé kọ́ lọ́ra yé sí.
Iná! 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 Bí èlò lowó tó ti fojú rí lẹ́nu ìgbà tó délé ayé?
N rí nǹkan kan, mo kú ìṣẹ́ ju nǹkan mi lọ.
Olórí láyà wá dènà tí wọn mọ̀ ẹnikẹ́ni tí yóò bá tó ní náà tó bá dènà dé ní àjẹkúnyà ni ọ̀jẹ̀.
Kì í ṣe èmi ẹ̀jẹ̀ iná! Èmi! Ẹ̀wọ̀! Adé náà kúrò abẹ́ ní bàbá rí. Mo fẹ́ mọ́ ń tọ̀hún. Èmi ọwọ́ iná tí mo bù yàrá. Èmi tí mo jẹ́ lọ́kọ̀ tí mo jàrá rọ̀ nílé.
Méjì péré tó o níhùn tó o lè náwó rẹ̀ tán tó yẹ jáde láyé.
Mo torí ẹ̀tẹ̀ mo fọ̀rọ̀ síkùn bí àgbà.
Tí ẹ gbọ́ ná, ta ló fún ẹ lóyún?
That's the point. Wedding night. All the time wedding night.
Tẹ́ ti fojú ríra yín báyìí, ó yá lu ọgbọ́n fún kó sọ pé eré tẹ́ ṣe lọ́jọ́ yẹn ó ti di oyún.
Mo ló máa ń gbé mi débẹ̀.
Nígbà tó mọ̀ pé mo máa ń gbé ẹ débẹ̀, ṣé èmi yẹn ló wá yẹ kó máa treat bí aṣẹ́wó?
Ọkọ mi, àwọn ò wá nígbà.
Aṣọ ò bọ́mọ yẹ mọ́, ọmọ yẹ ti rí owó wọjà.
Bàbá kílẹ̀ bá mi sọ ná. Rọ́lákẹ́ tí mo fẹ́ ní ṣìlọ́kà, ó lè yan kó máa kó fa just like that. Bàbá kò lè ṣẹlẹ̀ láíláí.
Fi sílẹ̀, jẹ́ kí n máa wo ibi tó máa bá dé.
So it shows that you do not have an iota of feeling.
Wá ṣe bó ṣe wù, wá gbó mi gbòkúgbò, wá jí mi jíkùjì, wá ṣe ní bálabàla bó ṣe wù, ìwọ náà ló kúkú ní.
Ọ̀rẹ́ mi dẹ̀ ní tó bá ti pòwe, tó bá ti ń sọ pé ìtàn ìgalà ìtàn ọ̀kẹ́rẹ́, à confirm ni o, débẹ̀ confirm.
Ṣọ́ọ̀kì yẹn ló jẹ́ kóyún bàjẹ́ mọ́ mi lára.
Dúró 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 dúró, kí ló sọ ń sìnsìn?
Ti gungi ré kọjá ewé, ṣébi tí ò sún mi láti bí oṣù 3 ni màá ní kó lóyún.
Aya mi! Aya mi! Ọmọ mi dà! Aya mi! Aya mi! Ọmọ mi dà! Aya mi! Aya mi! Aya mi! Kí ló ṣe é? Kí ló yẹ ẹ jẹ? Kí ló ṣe é?
Àṣítọ́ni, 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 àṣítọ́ni.
A ò ní tójú oorun tójú ikú, a ò ní tẹ́jú ilẹ̀ mọ́lẹ̀ o, ẹlẹ́nu ọ̀run kò ní mú wa lọ́mọ lọ o. Kánàkó, kánàkó, ìrìn tó rìn lọ́sàn-án ó rìn lóru. Kánàkó. Owó tó gbà lọ́sàn-án ó sì gbà ẹ́ lóru. Kánàkó. Wẹ́rẹ́wẹ́rẹ́ nìkan jẹ́lé ẹni ìyà ń jẹ́ kí kú bọ̀rọ̀. Kánàkó. Ẹ̀wẹ̀ ní táyé ń ṣe tó ń lo oògùn ẹ̀jẹ̀. Kánàkó. Ìtàkùn lọ́bìrì pàwọ́lẹ̀ ṣubú sọ́ dídán. Kánàkó. Sáré sáré ilé ayé fi kìkì sẹ̀ sẹ́yìn. Kánàkó. Akógilé pa ọmọ pẹ́yìn àròhun tó bá yá. Kánàkó. Kánàkó.
Bí n bá ní mo ríru Ajítòní rí, mo ń sẹnu ni. Gbogbo iṣẹ́ tí òjò tèmi nìkan ó dá sí lọ ló bá ní ìgbà ìran mẹ́ta kúnra ká pé mẹ́rin. Ó fẹ́ẹ̀ dìjà kó tó gbà kí wọ́n gan kún mi.
Ìwọ náà kò kù sá.
Ibo.
Ẹnìkan kì í jẹ́ kí ìlú fẹ́ ẹ̀. Tó bá ṣe pé wọ́n nìkan ló fẹ́ dároko yìí, báwo lèmi ó ṣe rọ́wọ́ mú lọ sẹ́nu? Àti pé ohun tó bá ń wo lówó ló lè fi owó rẹ̀ ṣe. Bóyá Ajítòní ní nǹkan tó fẹ́ fi ilẹ̀ yìí ṣe ló ṣe ní àpọ̀ ká bá wọn ṣe.
N rò bẹ́ẹ̀ torí mo béèrè lọ́wọ́ rẹ̀, ìrònú rẹ̀ yàtọ̀ sí tèmi.
Èmi lọ́wọ́ fi dá wa lóhùn.
Ẹ olówó iṣẹ́ lòun san fún wa, òun sanwó ẹ̀mí. Ó kàn ní ká kàn ṣiṣẹ́ fẹ́rẹ́fẹ́ káwa náà rówó mú lọlé. Ṣé o fẹ́ gbọ́? Nígbà mo lọ gbowó sí àwọn méjèèjì, ẹnu yà mí gbàgàdà.
Irú Ajítòní ṣọ̀wọ́n lóòótọ́ o. Owó tó pọ̀ tó bá wọn ni èlò gan lọ́ba àlúwá gan fún wa tá a bá bá wọn roko owó tí ò rà á sà.
Àdùnmọ̀jẹ̀ sọyún gbogbo wa la mọ̀ pé kábíyèsí ìlú wa láhùn ó láhùn kò láwọ́ rárá. Dáṣe tá a ṣe torí mo tún lọ gbèrè sẹ́mu mi nù wọn.
Ẹ kò sí tí egbò tèmi náà ṣe tó lóun fàárọ̀ wa mi. Wọ́n bí tó ń lọ òun àjọ ń lọ ni o.
Dandan nu ọ̀rẹ́ mi.
Ẹ kú kalẹ̀.
Ẹ dákun, ẹ mọ̀ wọlé, ẹ káàbọ̀, ẹ ṣe.
Ẹ kú kalẹ̀. Àníkẹ́ yìí ló ẹ fún mi mọ́. Ẹ dákun, ẹ tiẹ̀ kọ́kọ́ jókòó náà.
Ẹ bí mo ṣe dúró yìí ti dáa, ẹ jẹ́ n dúró báyìí.
Ẹ jókòó, ẹ dákun, ẹ dákun.
Ọ̀dà, ẹ ṣeun.
Ẹ yé mọ́ ò lo ẹ fún mi mọ́. Àníkẹ́ mọ̀ pè mí lórúkọ mi. Àrùn ojú ni. Sẹ́ẹ̀rí bẹ́ẹ̀ ṣe wà yìí, dandan ni pé ẹ tó bí mi lọ́mọ.
Ọ̀dà kò burú. Mo ní Fọláfẹ́ ni ọlá yẹ ni. Mọ́ bínú sí mi wípé mo pẹ́. N ò ṣàfojúdi o. Mo ń ṣe àwọn nǹkan kan lọ́wọ́ ni kí n tó rí oníṣẹ́ rẹ̀.
Ìbínú ẹ̀wẹ̀, ilé ìbínú. Èmi ló yẹ kí n mọ̀ tọrọ àforíjì lọ́wọ́ yín wípé mo gbé yín dìde.
Ọ̀dà ọ̀dà. Ẹ Ajítòun, mo ti ṣètò gbogbo àwọn nǹkan tí wọ́n gbìn tán. Ẹ kó tó di pé mo rí àwọn oníṣẹ́ rẹ tí wọ́n sọ wípé àwa mẹ́ta ni ká ṣiṣẹ́ nínú oko náà.
Bẹ́ẹ̀ni, mo sọ bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ni.
Tó bá jẹ́ wípé oko rẹ tí wọ́n júwe fún mi o, kò tó kó ẹ̀gbọ́n mi tèmi nìkan ṣo ń dá ṣe. Iṣẹ́ ẹnìkan ṣoṣo ni.
Sẹ́ẹ̀rì, n ò fẹ́ kí wàhálà yín ó pọ̀ ju owó tẹ́ ẹ fẹ́ gbà lọ.
Wàhálà wàhálà bò ó. Ẹ kò sí wàhálà kan bì kan, Ajítòní. Ládùúrú gbogbo owó tó o fẹ́ san o. Wọ́n ṣiṣẹ́ tí ó yà ọ́ lẹ́nu.
Inú mi ò sì dùn bẹ́ẹ̀ bá lè ṣe bẹ́ẹ̀, inú mi ò dùn.
Ọ̀dà ọ̀dà.
Àìdúró níjó. Ẹ dákun, ẹ jẹ́ ń wọlé lọ rèé mú nǹkan dání báyìí kí n wá mú yín dé orí ilẹ̀ tá à ń wí.
Ọ̀dà ọ̀dà. Ẹ ṣeun.
Ẹ dákun, ẹ mẹ́mu yín, ẹ mẹ́mu.
Mo mú.
Àbí kí n ṣètò ẹran ọ̀gbẹ́ wà ní.
Eléyìí ti dá báwo. Ẹ ṣeun, ẹ ṣeun, ẹ ṣé, mo dúpẹ́ o.
Ajítòní
Ní bọ̀ lọ́kọ̀ ọmọ ọkọ ní kì í ṣọmọ àlè.
Ẹ ǹlẹ́ o, ẹ kú iṣẹ́ o. Ẹ ǹlẹ́. Àá, kíákíá ni ẹ ti sáré ṣetán nù tí mo sì ní wá gbóúnjẹ fún yín.
Ajítòní, bó ṣe ròyìn rẹ bẹ́ẹ̀ gẹ́lẹ́ lọ ṣe rí.
Ṣé bí mo sọ fún ọ?
Pẹ̀lú àdúrà owó tó fún wa òun, ó tún fún wa lóúnjẹ.
Ṣé ìròyìn ẹ̀fọ́? Kódà iṣẹ́ tó gbé wọn fún wa gan kò tó sí ọjọ́ kan.
Ó mọ̀ ṣeun Ajítòní.
Òwe bẹ́ẹ̀ ṣe bẹ́ẹ̀ nìyí lóòótọ́, ṣé kò ti wá rẹ̀yìn jù báyìí?
Rẹwà bíi ibo, tá a bá ti wọ́ ògbélé ìdáná nísìn, tá a tún sán gbogbo oyún lọ, a tún padà bí ibiṣẹ́ ibòmí nù.
Ó lágbára o, ẹ sáà má bínú pé mo gbéṣẹ́ tó tó yìí fún yín.
Ajítòní.
Ẹ ó kọ ọ̀hún rèé, gbogbo rẹ̀ rè.
Bí ọmọ ṣe júwe náà lórí gbogbo rẹ̀ ojú tí mo lè fi jọ́ kan ṣe lọ.
Ẹ kò burú, ṣé àwọn irúgbìn tó dáa sálẹ̀ fẹ́ bá ń lò?
Ẹ wò, tẹ́ ẹ bá ní bínú pé mo ṣẹnu sọ̀rọ̀ yín, ṣe rí bàbá mo jọ yín, mo mọ̀ wọ́n dáadáa, ó ṣe sáàjàmbá kò fún yẹn o.
Kódà tó bá ti pẹ́ lómi lọ mú wa ni ń ti pè ọ́ sẹ́yìn pé má gbéṣẹ́ fún o.
Kò burú, ẹ ṣeun, ọkọ̀ tí wàá balẹ̀ nù. Ẹ ṣe rí i kẹ́ ẹ tó wọ́ gbogbo oko ìtàn ń fi nǹkan ránṣẹ́ sí yín.
Àmọ́ bá a jẹ́ Ajítòní wọ́n bá a jẹ́.
Kò sí wàhálà, kẹ́ ẹ jẹun yín o, ẹ dákun, okùnú la fi ń gbé títà. Bàbá mo jọ yín, ẹ dákun, ẹ mọ bàbá, ẹ mọ rọra, ẹ gbogbo mi báyìí, ẹ gbé báyìí, tàwa pín àdá sí méjì náà. Ẹ búra, ẹ búra, kí n fojú kògbodò, ẹ̀yin fọ́, kí n fojú kòrò mádìyẹ tó nírogbo. Ẹ tún kú iṣẹ́ lẹ́ẹ̀kan sí o.
Ìrìn òṣùpá mẹ́ta máa dé tọ́látọ́lá. Kánàkó, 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 ìrìn òṣùpá mẹ́ta máa dé tọ́látọ́lá. Kánàkó, iṣẹ́ èèyàn méje máa ṣe lémi nìkan. Kánàkó, iṣẹ́ èèyàn méje máa ṣe lémi nìkan. Kánàkó.
Àdìsá, Àdìsá, ẹ gbà mí. Àdìsá, irú oorun wo ló wà ń sùn tó ń hanrun tó ń jarun pa báyìí? Àdìsá, ẹ máa gbà mí. Àdìsá, Àdìsá, mo mà rúgbà ní ọ̀gànjọ́ mà láwa. Àdìsá, èmi ní sí ọ́. Àdìsá, Àdìsá, ẹ gbà mí. Àdìsá, tani mo fẹ́ pè lóru yìí? Ṣàánú mi, Àdìsá. Ẹ gbà mí, mo mọ̀ dáràn o. Àdìsá, Àdìsá, mo mọ̀ dáràn, mo mọ̀ sórí burúkú. Àdìsá, dákun ṣàánú mi, ayé mi bàjẹ́. Àdìsá, Àdìsá, tá mo fẹ́ pè ó? Àdìsá, ṣàánú mi. Àdìsá, yé ayé mi. Àdìsá, Àdìsá, tá mo fẹ́ pè? Ṣàánú mi, àní ọ̀gànjọ́ mà láwa. Àdìsá.
Ajítòní, o tún ti jí tòní o, pírí lológó ń jí, mo kí ọ kú oríire. Ìkan lára àwọn ẹran rẹ ti gbẹ́mìí mì, ìtura dé. Ọdún rẹ tún ti lẹ́kọ̀ọ́ sí lórí ilẹ̀ alààyè, gbogbo egungun ara rẹ̀ sì ti jẹ́ tiẹ̀. Níwọ̀n ìgbà tí gbogbo àwọn ẹran rẹ bá ti ń kú, kò tún sí agbára ayé kan tó lè ká ọ mọ́. O tún ti dẹ̀rù jẹ̀jẹ̀ lónìí o. Ẹ̀yin ẹ fẹ́ bọ́, ẹ ní lè bọ́, ẹ fẹ́ lọ, ẹ ní lè lọ, àtomi àtẹ̀jẹ́ yín lẹ ó fi sìn mí kú.
Olóòní mòro tún lè ṣe dèmí o. Ẹyẹ tún lè ṣe dèmí o. Ẹyẹ. Ẹ̀rù kùkù tún lè ṣe dèmí o. Ẹyẹ tún lè ṣe dèmí o. Ẹyẹ. Ìrìn àjò òṣùpá mẹ́ta máa dé tọ̀látọ̀lá. Ẹyẹ tún lè ṣe dèmí o. Ẹyẹ.
Kánàkó ajá gbogbo lóko wọn gbọ́ nílé wèrè níjókòó àgbẹ̀ lọ́fẹ̀ẹ́ sùn nígbà bàbá ní ọmọ bá dá ní bá mú jẹ́mújẹ́mújẹ́ máa dámọ̀ ní gìlágànjọ́ àgbààgbà pàápàá dẹrù jẹ̀jẹ̀ kí jẹ́mújẹ́mú ọ̀dẹ̀rù ká máa lọ ojúde ní baálé ilé bẹ́ẹ̀ sùn àgbààgbà dẹrù jẹ̀jẹ̀ kí jẹ́mújẹ́mú ọ̀dẹ̀rù ká máa yá lọ abọ́gun èkú sójú egúngún àgbààgbà dẹrù jẹ̀jẹ̀ kí jẹ́mújẹ́mú ọ̀dẹ̀rù ká máa yá lọ.
Olóòní mòro tún lè ṣe dèmí o. Ẹyẹ tún lè ṣe dèmí o. Ẹyẹ. Ẹ̀rù kùkù tún lè ṣe dèmí o.
Ọ̀rẹ́ máa wọlé ìyá wa, ẹ̀lẹ́ ìyá wa, ohun tá a rí rèé ìyá wa, ẹ̀lẹ́ o, ìyá wa ìgbà mi, ohun tá a rí rèé o ìyá wa, ohun tá a rí rèé o, ìyá wa, ohun tá a rí rèé o, ohun tá a rí rèé o.
Ẹyẹ tún lè ṣe dèmí o.
Tó tó báyìí ni. Ẹ ní sùúrù, ìgbà wo wà ni wọ́n ti wà báyìí?
Ó tó bí ọ̀sẹ̀ 2 ìyá wa, èmi àti ọlọ́jọ́ sọ́dọ̀ ẹ̀gbọ́n wọn ní àbá kejì. Ìgbà tá à ń bọ̀ lọ́nà ara ń ro àwọn, wọ́n náà máa dijọ́ kejì, ohun tá a rí rèé ìyá wa, ẹ̀gbà mi ìyá wa.
Ẹ tí ẹ wá bùn gbọ́ rárá. Tí ìbá ṣe wípé mo tún fẹ́ gbéṣẹ́ fún wọn, mo wá béèrè wọn, wọn ló rẹ̀ wọ́n sílé. Ìbá má ti gbọ́ nǹkan kan. Èyí pọ̀ o. Àmọ́ ẹ lọ fọkàn yín balẹ̀. Sẹ́ẹ̀rì, bó bá jẹ́ owó ní òjàkára wọn yá, ìwòsàn ti dé bá wọn.
Ẹ ṣeun ìyá wa, ẹ ṣé ìyá wa, mo dúpẹ́.
Ẹ dákun, ẹ dìde, ẹ dákun, ẹ dìde ńlẹ̀, ẹ fi yùn lẹ̀, owó tó bá níyì àbùkù kan.
Ẹ ṣeun ìyá wa, ẹ ṣeun o, ẹ ṣeun ìyá wa.
Sẹ́ẹ̀rì, Elédùà nìkan ló tó fọpẹ́ fún un. Àbí kí láǹfààní owó tá a ní tá a fi ṣoore? Kí láǹfààní ọlá tá a ní tá a fi làyàn? Bọ́wọ́ ọ̀tún bá rí jẹ, bí ò bá bòsì jẹ, iyún ò dáa tó. Sẹ́ẹ̀rì, àlàáfíà lójú.
Ẹ ṣeun ìyá wa, òṣàkẹ́ bá mi gbè yín o, àṣírí á máa bọ̀.
Àṣẹ.
Ẹ ṣeun ìyá wa.
Wọn àwa lè wí nǹkan kan.
Wọn ò lè sọ̀rọ̀ ìyá wa, kò lè rí nǹkan kan.
Bá a ṣe rí nu.
Elédùà ó fún lálàáfíà.
Àmì àṣẹ.
Ẹrẹ̀wẹ̀dú, ẹrẹ̀fọ́ o, ẹrẹ̀ gàrí, ẹrẹ̀sù, ẹ bá ra sùn o, ẹ̀rọ dábẹ́ ẹ bá ra sùn o, mo lẹ́fọ̀ọ́ o, ẹrẹ̀ gàrí o, ẹrẹ̀sù o, ẹrẹ̀sù o, iṣu ń bẹ o.
Orí nǹkan wọ́n máa yí ni bí odò ìyá àbẹ̀kẹ́.
Ẹ sójú ò sọ̀nà fún yín ni sẹ́yìn tún lẹ́rìn nínú ọjà kí n tún yọ fàǹdàmọ́ ni.
Ẹ̀rí pé lórí ibu ni ọ.
Ó lò sí lẹ́yìn náà.
Èké Ìbídùn ọjọ́ wèrè tẹsẹ̀tẹsẹ̀ sójú ọ̀sọ́nà fún kó kọlu èèyàn.
Ó ṣe ẹ kó sì lọ, ẹ kó sì dànù eléri ibú.
Ó tó ti ń fi gbálẹ̀ yóò mọ yí bí odò ìyá àbẹ̀kẹ́ ni.
Ó ṣe ó ṣe. Ọ̀rẹ́ mi, mo ní wá kí ọ ní bó lọ́jà.
Ó ṣe káàbọ̀ kúrìn.
Èmi lára gbèsè tìjà wá ni. Àbó rí bí gbogbo ọjà ṣe dá páro.
Òkè lọ́hùn láti mọ rí gbogbo eléyìí hùn kò déwájú tèmi alábẹ̀kẹ́ èmi tà ń tèmi.
Àwù èmi láàdé sáà níjà sí tẹ́lẹ̀ ni.
Ẹ pọ̀ sókè rajà yá wa o.
Lórí pé mo kàn wá yà kí ẹ lásán.
Ó ṣé ọ̀rẹ́ mi.
Ó ga o.
Olówó òkèrè ó tún ti bẹ̀rẹ̀ sí nù ún.
Mi bọ́nà fọwọ́fà rẹ̀ ló fà. Bẹ́ẹ̀ sì ni òní gbinlá kó kálùbọ́sà.
Gbogbo nǹkan ló mọ̀.
Ọ̀ọ̀
Ẹ ṣàgbọ̀nà sọ yín lọ ká ẹ rọ́jà tà.
ó dáa o, ajé ò bùgbàjẹ́ o.
Àmì o.
Ìyá ọjà.
Ó ti tó yín. Ẹ ṣe kẹ̀kẹ́ yín wọlé eléri ibú. Àmì òun fẹ́ èmi kọ́ mo yọ̀ ń wèrè o. Tó o jọjà mi tán ni èmi kọ́ mo yọ̀ ń wèrè. Dákun kó sì sàn.
Ìyá wa jí tòní ẹ̀ ǹlẹ́, ẹ kú ọjà alẹ́. Mo máa tún ti náwọn aṣọ tuntun tuntun.
Ìyá aláṣọ, ìyá aláṣọ, ṣé bẹ́ẹ̀ mọ̀ pé èmi ìsábà nájà alẹ́, nǹkan kan ni mo wá rà. Ẹ má ṣe yọnu, yín bá yín rà ń gbà mí.
Kò burú ìyá wa, a mọ̀ retí yín o. Ẹ ṣeun.
Ẹ tà o.
Ajítóní, Ajítóní, mo ní sùn, mo ní sùn Ajítóní. Yá wa, ewédú, mo ní ẹ̀fọ́. Ìyàwó ẹ bá mi rajà. Olórí ibú ẹ̀yin náà ni òjò ẹlẹ́jọ́ ajé wálé ni.
Tó gbọ́. Ìyá wa o.
Ẹ ǹlẹ́, ẹ káàbọ̀ o.
Ẹ kálẹ̀ ìyá wa.
Olówó òkèrè, ìmọ̀ péré sì ń bẹ lára rẹ tó tó báyìí. Mo tiẹ̀ ti wá gbàgbé pé mo ní kó mọ́ sáré yípo gbogbo ọjà. Mo bínú, mo mọ̀ pé yóò ti rẹ̀ ọ́. Àmọ́ bí n bá ní kí n dá ọ sílẹ̀, àwọn tí ń fi wèrè dágbára wò lè fẹ́ tú ọ sílẹ̀, ìyún sì léwu fẹ́mi. Ó léwu. Olówó òkèrè o, òde ewúrẹ́ jẹléjẹlé, ọ̀pàpà párádà.
Òde ewúrẹ́ jẹlẹ́jẹlé, Èmọ̀ rẹ o.
Mo yọ̀ǹda rẹ.
Bóòlù tí ààrẹ mú yìí sí.
Ẹ wọ́n pàrọ̀ fẹ́ méjì ògidì ẹmu lẹ́mú yìí. Sórí bàtò kọ́kọ́ sọ fún mi pé ẹlẹ́mù kan mọ̀ nbẹ tó jẹ́ pé tí n bá mú wò ń mọ̀ fẹ́ràn rẹ̀ mò ń wò ẹlẹ́mù wo nínú ìlú tá a wà yìí.
Mo wí fún ọ, mo wí fún ọ.
Àmọ́ pẹ̀lú nǹkan tí mo rí yìí, lẹ́yìn ẹni tí mo gbẹ́mu wá fún kábíyèsí bàbá mi, ó dáa kò sẹ́lẹ́mù kankan mọ́ lẹ́yìn ẹlẹ́mù.
O lè parọ́.
Ògidì lẹ́mú rẹ̀.
Èyí ń sọ̀rọ̀ kan rẹ̀, èyí ń sọ̀rọ̀ kan rẹ̀, yín ò kéré o. Ẹmu rò ń wò yìí kékeré rí wa. Arábìnrin yẹn, ó máa ń ṣe ẹran ọgbẹ́ kan tó máa kóró rí àga wa.
Ayọ̀ gbé.
Ayọ̀ sí ẹ̀ máa gbẹ wá ẹ̀.
Ẹ wá ti wá sọ fún.
Kó o múra ẹnu, kó o múra ẹnu wà kíkà ẹ, wà kíkà ẹ jẹ, wà kíkà ẹ jẹ.
Ó máa túká. Ẹgbẹ́ nǹkan tí mo mọ̀ ń jẹ dé. Ẹ dákun ẹ fún wa lẹ́ran ọ̀gbẹ́ bíi 10.
Èsì kékeré.
Tá a bá lè jẹ tán ẹ máa kó lọlé.
O mọ̀ pé
Yóò sákì o.
ojoojúmọ́ náà kọ́ la máa lọ sódò lọ wẹ̀.
Ẹ máa kó lọlé.
Bẹ́ẹ̀ni.
Òun rẹ̀
Torí mi jáde ni. Torí mi jáde ni. Ẹ̀yin nìkan lẹ mọ gbogbo ibi tí gbogbo ọbẹ̀ ti dùn.
Ọ̀rẹ́ rẹ̀ rà wá. Èyí ẹ̀ náà àwa lè mú ẹ lọ bí a ti máa fún ẹni máa jèlè jẹ. Torí fọ kan má bàa fún ẹni máa jèlè jẹ.
Ẹ tiẹ̀ lè pa mí.
Ibi òmìnir àwọn Àwọn ènìyàn ńlá, àwọn èèyàn rẹ̀ Àwọn jókòó gbé.
èèyàn pàtàkì. àlejò pàtàkì. Oníbàárà pàtàkì.
Torí mi bá jókòó síbẹ̀, báwọn èèyàn bá rí mi, wọ́n kàn lọ sọ fún kábíyèsí. Kábíyèsí wa wò pé ó dáa tó yẹ kọ́
Àrẹ̀mọ ti ń ṣe bálabàla.
Àmọ́ mi náà kò sí nǹkan tá a lè dà lára.
Àjẹwọlé mi.
Olólùfẹ́ mi. Tí ẹ dúró náà, bó o lára bàbá rẹ?
Bákan náà mọ̀ sí ni gbogbo ohun tá a mọ̀ pátápátá ńlá ti lò fún bàbá mi. Wọ́n a ti fọ̀rọ̀ bàbá mi lélédùà lọ́wọ́.
Mọ́jọ́yìn, ǹjẹ́ tí ẹ ti tọ́lé aláwo kankan lọ?
Aláwo bíi ti bó o, Ajéwọlé. Àárẹ̀ lásán ní í ṣe bàbá mi. Kódà ìyá mi wí pé akọlẹ̀ tútù lásán ní í ṣe wọn, ara wọn ò yá.
Àfi kára wọn yá o. Ká lè tètè wá ṣètò mọ́ mi mọ́.
Ajéwọlé mi, báwo lójú ń kọ́ tó ni?
Kódà ojú ń kọ́ mi ju báwọn lọ. Ṣé wọ́n rí bí gbogbo ọmọkùnrin nílùú yìí bí wọ́n ti mọ́ ranjú mọ́ ọ ni? Ìsìlẹ̀ wa lájú mi lẹ̀ kọkùnrin kankan wá gbà mọ́ ọ lọ.
Ajéwọlé, mébí mo rí gbogbo wọn lẹ̀ kí n tó pé wọ́n ni wọ́n fẹ́. Kò sẹ́ni kankan tó lè gbàyàwó lọ́wọ́ rẹ̀. Ṣé kì í ṣe torí èrò ọkàn rẹ̀ yìí ló ṣe ń gbá tẹ̀lé mi kiri bí òjijì o, Ajéwọlé?
Torí rẹ̀ ni o. Ṣé wo mọ̀ pé ohun anílà náà ni ni? Aya mi, bí mo ṣe ṣetán níbi iṣẹ́ tí mo gbà hàn ni mo sì ní kí n wá yọjú sí ẹ lọ́dọ̀.
Ó dáa báwọn, kò sí.
Jẹ́ ràn ọ́ lọ́wọ́, jẹ́ ràn ọ́ lọ́wọ́.
Rárá o, rárá o, rárá o. Ìdíṣẹ́ mi mo wà. O ṣeun.
Jẹ́ ràn ọ́ lọ́wọ́.
Àní o mọ̀ ṣe yọnu.
Aya mi.
Olólùfẹ́ mi.
Aya mi Mọ́jọ́yìn. Aya mi mọ̀ rọra.
Nígbà bá tètè ṣetán. Ọ̀rẹ́ mi, ṣé sì géèmù wo?
Ẹ rọ ọmọbìnrin dúdú tí ń lọ yìí ni. Ọmọbìnrin rẹwà. Ta lọmọbìnrin náà?
Gbà tó jẹ́ pé ó kì í jáde lára àwọn arẹwà tí orí fún wa nínú ìlú inú.
Ó rẹwà lóòótọ́, ó rẹwà. Ẹ wo bó ṣe rí gbẹ̀mùgbẹ̀mù bí ẹ̀kọ́ etí dùn. Dúdú rẹ̀ wá ní. Ọmọ tí ń lọ, owó mi kì í fi ṣàyà. Bẹ́ẹ̀ni, àbí kí lè rí sí i? Ọ̀rẹ́ burúkú ni ẹ sì kọ́kọ́ wò bí ẹni pé inú yóò dùn sí.
Jí sọ ọkàn rẹ, ibi òun lọ ẹ èso náà níbẹ̀ o.
Èmi ló dé.
Pé bọ̀ èsì ẹni rẹ wà ládùúgbò yìí rèé mọ Ajéwọlé tòun tí mo jóyún o.
Ọkọ àfẹ́sọ́nà rẹ ni.
Dígbìn bá fà síka máa tẹ̀lé òun rọ̀rọ̀ wọn.
Ọkọ àfẹ́sọ́nà rẹ.
Sóńnà jọ lọ.
Òun rẹ ẹ̀sùn rẹ lè yà wọ́n o, rẹ lè yà wọ́n o, ẹ̀sùn rẹ máa yà wọ́n kan tí wà yẹn o.
Ẹ̀yìn tí nǹkan tẹ̀ ń bá ń sọ bá wá yé mi bí ẹni pé kò sọ náà ń bẹ pẹ̀lú bí ipò bàbá mi ṣe tó, ọmọ ọba ni mí, ọba ni mí, ṣé wọ́n á mú nǹkan tì nù ìlú yìí?
Tó o ṣe bá lórí ohun gbogbo. Ó wá máa gbọ́, máa gbọ́, máa gbọ́, máa gbọ́. Sáàkì, gbogbo ohun tó bá fẹ́ ó ti di sísè.
Ó ṣeun ọ̀rẹ́ mi.
Ó mọ̀ pọ̀ ẹ nílùú yìí.
Èmi náà ọ̀rẹ́ rẹ.
Ó dáa tínú bá bí mi tán. Ẹ̀yìn ẹ̀ lọ lè gbé wá kí wá gbé síwájú mi.
Má ṣe wá, má ṣe wá, má ṣe wá, àmọ́ kó fọ́ kí n la gbé wa.
Ọmọ kan dàbí pé mo fẹ́ yẹ̀yẹ́ ẹ̀yìn ọ̀rẹ́ mi.
Má ṣe wá.
Ó yà bá jókòó báyìí kájọ mọ́ mẹ́mu. Àmọ́ ní í ṣe bẹ́ẹ̀ má jẹ́ nfọlá jiyọ̀. Ẹ̀sùn mọ̀ pé bí bó bá yẹ kéèyàn sọ̀rọ̀ béèyàn bá kọ̀ téèyàn ò bá sọ bí ẹni pé nǹkan ṣèyàn ni.
Eré ibú ṣe tọ̀hún ni.
Lẹ́mìí.
Eré ibú gidi.
Mélòó lára rẹ̀ tí ó wà di pé irú mi ó wà sọ̀rọ̀ ẹ̀ wà ní ìsọ̀ bẹ́ẹ̀ mọ̀.
Ọ máa kọ̀rọ̀ rẹ̀ dà.
Ń gbẹ̀nà wojú. Dé.
Àǹfààní láre o.
Àǹfààní wò
Ṣé ó kó oore ohun tí mo rí ni?
Ìfàní lóòótọ́, ìfàní lóòótọ́. Ẹ wò sí mọ́tàn yìí, ìjọ àbárí ibi báyìí.
Òun náà níbi wọlé.
Níbi máa wọlé. Ẹ̀yẹ dúró, ẹ jẹ́ kí n máa wọlé. Mọ̀ ń bọ̀, mọ̀ ń bọ̀, mọ̀ ń bọ̀. Ẹ má gbà, ẹ má gbà. Gbogbo ẹ lọ wá gbé yìí.
Ẹ ǹlẹ́ o.
Dákun mọ́ bínú arẹwà, ṣé mo lè rí ọ?
Ẹ dákun sí òsì o.
Kò sí nǹkan àti nǹkan mọ̀jọ́ rìn papọ̀ mọ́ ni. Sórí bó ṣe ti kọjá lẹ́ẹ̀kan báyìí, ara mi ò lélẹ̀, ṣé lára mi kàn ń gbọ̀n ní gbọ̀n.
Ẹ dákun, ṣé kìí ṣe pé mo sẹ̀yìn tí mi?
Rárá o, ẹsẹ̀ bíi ti bó ojú tó bá rí ọ tó bá lóun ò rí èèyàn kankan, nǹkan mọ̀ ń sẹ́ni mọ̀ ni. Ọ̀rẹ́ wa mọ̀ wá jẹ́ ń bókò lọlé olóró, ó wù mí. Àfi tí n bá fẹ́ pàrọ̀ fún ọ lókù, yìí sì lè fẹ́ kọ́ taná fún ọ, mo fẹ́ fi ọ́ ṣàyà. Bẹ́ẹ̀ ni.
Lémi.
Ìwọ ni aya mi.
Ọmọọba, ibi tẹ́ ẹ mọ̀ fojú sí kò mọ̀ sọ náà ń bẹ́ẹ̀.
Bíi ti bó.
Àkọ́kọ́ náà, abẹ́rẹ́ mi ti lókun ń dì.
Abẹ́rẹ́ rẹ̀ lókun dì.
Bẹ́ẹ̀.
A lè yókun kó ń di rẹ̀.
Bí bá nǹkan. Ẹ̀ẹ̀kejì, èmi ìjẹun lókè mo yó.
Ìtumọ̀.
Ọ̀ bẹ́ẹ̀ tí wàá wò mí yìí, láìpẹ́ láì jìnnà, èmi àtàfẹ́sọ́nà mi ò fẹ́ra wa ní sùlọ́kà.
Àfẹ́sọ́nà rẹ̀?
Bẹ́ẹ̀.
Ṣé yun ajé wọlé?
Ẹ tí ẹ mọ̀ tẹ́lẹ̀.
Ẹ mọ̀ o, báyìí yẹn mọ̀ rí. Ẹnìkan kan sọ létí mi rí ni mo kàn gbọ́, mo á wò pé àhá kò jẹ́jẹ́ bẹ́ẹ̀, èmi gbẹ̀rí rẹ jẹ́ ni. Kí ni ìwọ máa ṣe pẹ̀lú àwọn olòṣì? Ṣé wọ́n mọ̀ pé àwọn olòṣì máa ń sọ̀rí ara wọn ni? Àwọn olówó báyìí, àwọn ọlọ́lá á sì máa sọ̀rí ara wa, á jọ mọ́ kọ́ mọ́ lùbọ́. Dákun, má lọ lè sọ ẹrù rẹ, má lọ lè sọ ẹrù sọ́dọ̀ àwọn olòṣì. Má bọ̀ wá sọ ẹrù rẹ ságbàlá bàbá mi kó dó lórí. Èmi mọ̀ ní mọ̀ ìjọba lọ́la, àbọ̀ mọ̀ ni.
Ọmọ ọba.
Aya mi.
Kẹ́sì mọ̀ wò ó, àgbọ́yé mo ṣe bẹ́ẹ̀ fọ̀rọ̀ mi ṣe o. Èmi ò mọ̀ wípé àgbọ̀dánù lẹ́ẹ̀ fi ṣe.
Irú ọ̀rọ̀ léwu yẹn wọ́n fi ṣàgbọ̀dánù ni. Kò lè bí bá ṣe ń gbà báyìí wọlé ni ó mọ̀ gbà báyìí jáde.
Ó ti yé mi. Ẹ mọ́ bínú.
À ń kí ló ń ṣe àwọn bínú sáyà mi.
Bí ó bá wá ní dàbí àfojúdi, ẹ jẹ́ ẹ mọ́ ọ lọ. Àwọn oníbàárà mi ń dúró dè mí. Èmi rò pé ọ̀rọ̀ mi ò yé yín ni, àmọ́ kò rí bẹ́ẹ̀. Ó dà o, ẹ jẹ́
Ẹ dákun dúró, ṣé ó wàá fi mí lẹ̀ sórí ìdúró sì máa lọ. Ọmọ ìbọn, ọmọ ìbọn.
Ẹja ní bákan.
Ẹ jàǹbá kan ò dẹ̀ dànù òun bí ọ̀nà rẹ̀ dànù òun.
Tó bá yá kẹ́ ẹ bá mi.
Ẹ ṣeun ìyá wa.
Bó ṣe wà ìlú òdì kejì ni mo ti lọ́ọ́ fi owó iyebíye rà wá. Bẹ́ẹ̀ ni wọ́n sì wáá fi dá mi lójú wípé bẹ́ẹ̀ bá ti ń lò lóòrọ̀ àti lásàálẹ̀, wípé ká tó rí ọjọ́ mẹ́ta ara wọn ò balẹ̀. Àbí ṣé bí akọlẹ̀ tútù lẹ pé?
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni. Ṣeun ìyá wa, ẹ ṣé mo dúpẹ́ o, nǹkan yóò ní bàjẹ́. Ẹ ṣeun, ẹ ṣeun mo dúpẹ́ o, ẹ ṣé o, tí inú ò dà.
Àṣẹ.
Ẹ ní rí wọn gbé sọnù bí ó ṣe bí ọmọ.
Àṣẹ.
Olówó orí mi.
Ẹ̀fọ́ ní níbi àyà wọn.
Ẹ ṣeun o, Elédùà bá ń dúpẹ́ lọ́wọ́ yín o.
Àṣẹ.
Ẹ ṣeun. Pẹ̀lẹ́. Pẹ̀lẹ́ o.
Akọlẹ̀ tútù lè, ó ti wọ̀ wọ́n lára ni.
Pọ̀.
Ó ti dà báwọn.
Ẹ ṣeun ìyá wa. Ẹ ṣeun mo dúpẹ́ o.
Àmọ́ ìyá wa, ẹ wá bùkún. Adúrú nǹkan báyìí ń ṣe wọ́n, ẹ ṣe Àbú mi gbọ́. Bí n bá pàdé yín láàrin já ńkọ́. Ṣé bí mi ṣe ní gbọ̀n kankan nù?
Ìyá wa, tó bá jẹ́ òun ni, ẹ dákun ẹ foríjì mi. Àmọ́ inú mi pò pọ̀ ni. Àti wípé a fẹ́ kó wàhálà wá bá yín ni ìyá wa.
Wàhálà kì í ṣerú tiwọn. Iyán dáadáa ni wọ́n. Àwọn tí ò wúlò láàrin ìlú gan-an à ń ṣoore fún wọn ká má tí ì wá sọ pá wọn. Ṣé ẹ rí ìyá wa, ọwọ́ tó bá ń dùn ni a kì í kì í bàbá aṣọ.
Ẹ ṣeun ìyá wa, Elédùà ó bá mi dúpẹ́ lọ́wọ́ yín.
Àṣẹ, dákun ẹ dìde kẹ́ ẹ jókòó. Ẹ ti ń ṣiṣẹ́ nù.
Baálé mi.
Ẹ wí bí ẹ sì ṣe bẹ́ẹ̀.
Sẹ́nu.
Baálé mi.
Kíákíá ni.
Pẹ̀lẹ́. Ẹ bá wa ló ṣe rí báyìí. Ṣé ń yàtọ̀?
Ẹ mọ̀ jọ wíjọ́ púpọ̀. Ẹ ti ń ṣiṣẹ́ nù. Kíákíá.
Ìyá wa, ẹ máa ṣeun o, ẹ ṣeun, mo dúpẹ́ o.
Kò tọ́pẹ́ ìyá wa.
Elédùà bá dúpẹ́ lọ́wọ́ yín. Ẹ ní rí gbé sọnù bí ó ṣe bí ọmọ. Ẹ máa ṣeun, ẹ ṣeun, mo dúpẹ́.
Kò tọ́pẹ́ ìyá wa. Kẹ́ ẹ tọ́jú wọn dáadáa.
Atákéré ọkọ̀ ojú ní í ṣe.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni. Ẹ ń tù mọ́ ọ yọjú sí yín.
Ẹ ṣeun ìyá wa, ẹ jẹ́ n pa yín lẹ́sẹ̀.
Ẹ dákun, ẹ má fara lẹ́ o, bàbá amójó yín.
Ẹ ṣeun. Mò ń bọ̀.
Sẹ́rí kẹ̀sì gan pa ẹ̀ gan pa èmi àfọwọ́ tó yí ká. Àwọn ọjà mọ̀ gbọ́dọ̀.
Ọmọ gèrègèrè ọlọ́kọ̀ wọn a sì máa ṣe èjìká.
Èèyàn ẹlẹ́ran ara ńlọ́fẹ́ mú ọ lùgbàdì ìbínú lọ́dọ̀ Olódùmarè.
Wọ́n sọ̀rọ̀ nípa mi púpọ̀ nílùú ni.
Wọ́n ń sọ, wọ́n lè ti gé wọ́n létí lọ láì ṣe tí Àṣàkẹ́ tán bá gé wọ́n létí lọ, èmi sì létí tí mo fi ń gbọ́rọ̀.
Ọ̀rọ̀ ọ̀rọ̀ ní bọ́sẹ̀ ní yanjú. Ọ̀rọ̀ àjẹsẹ̀ ní bọ́tí ẹlẹ́lẹ̀. Ojú mi ọ̀dọ́ o.
Ẹnu àlà lásán lásán la fẹ́ fi rọra wa o.
Ojú ogun lójú iná.
Ọ̀dọ́ fẹ́ ṣẹ́ṣó tí ò lè bí àtàǹpàkò ìyàwó rẹ̀ kù sí.
Èmi lólórin tí mo fẹ́ fún Yọ̀ǹgídù.
Kí ló ń kọ?
Orin ni tó wá ìmìlá o, òyìnbó ìmìlá, bàbá mo rọ́wọ́ rẹ o.
Èyí tí mo ṣe lénìí ò gbọ́dọ̀ hun mi. Inú kì í bí babaláwo kó fi ajá bọ ifá.
Gẹ́gẹ́ bí àṣẹ àti òfin ìlú tiwa, ẹ̀yin olóyè, ẹ ṣe ìdájọ́ fún un. Èpè mímọ̀ èpè máa ń tàkà òrìṣà kọ́ràn tán ọpẹ́ mi náà dó.
Mo wá ní kó latan, ó lóun ò latan.
Ẹ kílẹ̀ yìí náà rán wọn látàn, àtàn lè jìnnà lójú wọn.
Ẹ jẹ́ kí Tẹ́rẹ́ mọ̀ pé òyìnbó fi iyọ̀ sẹ́tù.
Ó ní nǹkan kan ò ní í ṣe gbogbo ọmọ mi. Ọmọ mi, wọ́n lọ́mọ mi.
Fún ẹnikẹ́ni tó bá lọ́wọ́ bí wọ́n ṣe gbé ẹgbẹ́ bíi ti ọ̀gẹ̀dẹ̀.
Èmi alágbára, ẹ bẹ̀rù rẹ̀.
Ilé ilé ìwà ilé ilé rọjú. Ẹlẹ́mi ò ní fẹ́ kọ́mọ kànjú oko làwọn ọmọ ti gbọ́.
Kí ló ṣẹlẹ̀?
Get out! I said get out. Lie down, you mad. Get out from here. Tòun àtẹrù àti bá àdẹ́rù tó àdúgbò.
Odòlú kéèké ń dá o ẹni àmì, ara kéèké ń dá o ẹni àmì, sinimá tán wíre o ẹni àmì, ògbóná rìtìrìtì ó dá yìnyín bólẹ̀, ẹlẹ́kọ̀ọ́ ọ̀run ń polówó ikú tọ̀tọ̀tàn.
Sinimá titun Ẹni Àmì. Ìjẹ́ tí wọ́n jẹ tẹ̀tẹ̀ wọn ni wọ́n fẹ́ jẹ dagoro bẹ́ẹ̀. Nínú ìlú tájòjì ò gbọ́dọ̀ wọ̀, àjòjì tó bá wọ bẹ̀ yóò dẹni ẹbọ. Wọ́n pààyàn bẹ́ẹ̀ yàn lórí fẹ̀jẹ̀ yàn sómi mu. Nínú ìlú tábí amọ́ ti ń fọwọ́ ara ẹ̀ pa ọmọ bíbí inú ẹ̀. Táwa lẹni àmì támi ń bẹ lára rẹ̀. Ta ló ń jọ máa kú warapa wájú ọmọ akú yányán? Ta ni wọ́n ń pè ní ẹni àmì? Ẹ wo sinimá
Nítorí 500,000 mo fi pa Philip o, 500,000.
Tálẹ́gbẹ́ yín tẹ̀ náwó sí.
Ó ti lálàá again.
Àyà mi ń já, èmi ò fẹ́ kú o.
Pé kò ní ṣeé ṣe yẹn tú dànù.
Olè tó bá slow lọ́lọ́pàá máa mú.
It's a multi-million naira project. Iṣẹ́ bàbá iṣẹ́ ni ó lágbára jù, ó lè kú. It's a blockbuster. Action packed movie ní suspense inú èyí gbogbo jù. Sinimá titun Ẹni Àmì. Written and produced by Olúwatósìn Ayẹni Legend. Adébáyọ̀ Piccolo ló direct yẹ. Content creator and coordinator ni Ayọ̀mídé Ọ̀nàlápọ̀ Ọmọlógo. Golden Boy ló edit yẹ. Starring Péjú Ògúnmọ́lá. Tósìn Ayẹni Legend. Ṣànúsì Àkápá. Tósìn Ọláníyàn. Kevin Ikeduba. Ayọ̀mídé Ọ̀nàlápọ̀ Ọmọlógo. Fatai Odò Alálùdé. Lẹ́kàn Látúnjí. Abẹ̀ní Àgbọ̀n. Káyọ̀dé Akédínà Mr Paragon. Mọ̀súrù Ìjàyégbèmí. Kàbírù Àrínújà. Adébáyọ̀ Piccolo. Yẹmisí Adénẹ́kàn. Introducing Kúyẹ̀bọ́ láti tó Ìyálẹ́gbà. Dayọ̀ Ìdàrọ̀. Mariam Òbísẹ̀sán. Nínú sinimá láìta pàkọ́lé ẹ̀ ní Ẹni Àmì. Subtitled in English. Ó ti jáde báyìí kásàgbà sórí YouTube. Àwọn tó wò ní ó kọjá bẹ́ẹ̀.
Ẹ kọ́ ṣí kẹ́ kúkú wíyẹn dànù. Gbọ̀ngàn ta ló kú?
Ikú ni o.
Ẹ káre láì. Ẹ ṣeun pé mo ti ránṣẹ́ sí yín, ẹ sì dá mi lóhùn. Elédùn ọba ń pọ́n yín lé.
Àṣẹ ìyá wa.
Bóyá lẹ tiẹ̀ mọ̀ pé bí gbogbo Olùwà ẹ ṣe tóbi tó, Ẹ̀yin mẹ́tẹ̀ẹ̀ta ilẹ̀ rẹwà jù.
Ẹ ṣeun ìyá wa.
Bẹ́ẹ̀ gẹ́gẹ́ bí gbogbo yín náà ṣe wá mọ̀ wípé àrẹ̀mọ ò tí ì láya, ó wá tàkókò fàrẹ̀mọ báyìí láti yan aya. Ìdí tí mo fi ránṣẹ́ sí yín nù o, kárẹ̀mọ lè bá àmẹ́yọ kan nù yín. Bó bá sì jẹ́ yín mẹ́tẹ̀ẹ̀ta náà ni yóò kó wá ààfin. Ilé ọlá ni àyè gbà yín.
Ìyá wa, èyí tí ẹ gbọ́dọ̀ nírù mí lọ́dẹ̀dẹ̀ kó tún mọ̀ wò ta. Ẹ rí bí ń ṣe mọ́ tónítóní ni.
Àmọ́ tó tónítóní.
Ní kí ni? Ìyá wa tó jókòó yìí gan mọ̀ wípé òpin ẹwà ni mí. Yàtọ̀ sí ẹwà tí mo ní, mo tún wá láti ilé rẹ̀.
Ìyá wa, wọ́n lè rẹwà lóòótọ́, àmọ́ èmi Àṣàkún adúmáadán, mo rẹwà, mo sì tún ní ìwà. Gbogbo ìwà tó dáa tó dáa tó yẹ kọ́mọbìnrin ní, gbogbo ẹ̀ ló pé sí mi lára. Ó dá mi lójú gbangba gbangba pé tí àrẹ̀mọ bá fi èmi Àṣàkún, tí wọ́n bá fi mí ṣe aya, wọn ò ní kábàámọ̀.
Ẹ wò ó, ẹ mọ́ wulẹ̀ gbà mọ́ra yín lọ́wọ́. Ẹni tárẹ̀mọ bá ti mú ṣayánu yín, ó ti dá ọmọ wa láàfin nu. Bó bá sì jẹ́ yín mẹ́tẹ̀ẹ̀ta náà ni bí mo ṣe sọ, àyè gbà yín. Àrẹ̀mọ dà. Adékànmí ọmọọba, ṣálàfíà. Ṣé kìí ṣe pé òun ṣe nǹkan lọ́wọ́?
Ẹ mò ń ṣe nǹkan náà ni àwọn ọ̀nà tẹ́lẹ̀ ní ìyọjú.
Sáàkì o. Sáàkì o. Sáàkì o.
Ẹ kú ìjókòó. Ẹ ní ìyọjú sí mi.
Ṣé o rá àwọn arẹwà tó jókòó yìí?
Sáàkì o.
Ẹ ǹlẹ́ o. Ṣé wọ́n rán àwọn àbúrò wọn wá ní àwọn arẹwà ń dà?
Àwọn tó jókòó yìí náà ni. Wò ó, èmi ni mo bọ́ sínú ìlú nígbà tó kọ̀ tó ọmọbìnrin wálé. Mo wá wò pé ọmọ wo ló rẹwà jù rí bí ìlú wa ṣe tó, àwọn mẹ́tẹ̀ẹ̀ta yìí nìkan ló rẹwà jù.
Ìyá mi ẹ̀ka yìí.
Ó ní mo ṣe kó wọn wá pé kò míì tó bá wọ̀.
Ìyá mi.
Bó bá sì fẹ́ mẹ́tẹ̀ẹ̀ta déédéé ẹ bá kábíyèsí ká.
Ìyá mi, ẹ̀ ń sọ̀rọ̀ àwọn arẹwà ẹ̀sìn sọ pé àwọn náà wà lórí ìjókòó sẹ́ǹsì rẹ̀.
Ṣé wọn rẹwà tó?
Àwọn arẹwà o.
Náà ni ojú orí kankan mú wá.
Àwọn eléegun rẹwà o.
Ètò rẹwà tó wá mú wọ̀ǹda.
Ẹ wò, ẹ wò, ó dàbí pé torí tèmi náà lẹ ṣe ń ṣe gbogbo eléyìí.
Bẹ́ẹ̀ ni.
Ó ti yé mi. Ẹ ní ṣe lásán.
Àṣẹ.
Ẹ kò jèrè gbogbo wàhálà tẹ́ ń ṣe lórí mi. Ẹ kẹ́ bá wa lè jèrè ọ̀hún náà délẹ̀. Ẹ bá ní káwọn arẹwà yín ẹni mú yẹra fún wa. Mo fẹ́ bá yín ní gbólóhùn.
Sọ fẹ́ sọ lójú wọn ni.
Ṣé wàá máa sọ̀rọ̀ a fẹ́ sọ̀rọ̀ arẹwà sí màá wá máa sọ lójú àwọn òbúrẹ́wà ni.
Ẹ dákun ẹ̀yin arẹwà mi. Ẹ yẹra fún mi díẹ̀ jẹ́ ń bá rẹ̀ mọ́ ní gbólóhùn. Ẹ kárí láé. Ẹ rọra o. Ẹ kárí láé. Ẹni gbogbo ń tẹ́ tó bá wù yín jẹ kí wọ́n ṣe fún yín. Ó rí pé àwọn ọmọ rẹwà pọ̀.
Àwọn wo?
Àwọn ọmọ yìí.
Ìyá mi, àwọn eléyìí, wọ́n rẹwà kankan rà. Wọ́n rà tara débi tí wọ́n rẹwà.
Adékànmí.
Àwọn eléyìí, ẹ mọ̀ tó dùn mí ìyá mi, àti tí ò sí nǹkan kan wájú rẹ̀ yìí, ni wọ́n bẹ̀rẹ̀ sí ní fọwọ́ sí báyìí ní yí àtiwájú àtẹ̀yìn àfi bí ipa ńlá.
Ìkejì ńkọ́?
Kò sí nǹkan kan lá. Ìyá mi, ẹ mẹ́nu kó lọ́rọ̀ àwọn ọmọ yìí.
Àwọn eléyìí rẹwà lójú rẹ̀. Èwo ni wọ́n wá rí gangan tó rẹwà jù tó mú wá sáàfin?
Ìyá mi, ṣé torí ń tẹ́ ṣe kó àwọn sìnwẹ́rẹ́ wá nù?
Nígbà tó lè dóbìn bá sọ̀rọ̀ mo ṣe ní kí n ràn ọ́ lọ́wọ́.
Ìyá mi, èmi lè dóbìn bá sọ̀rọ̀ mo mọ̀ tí láfẹ̀sọ́nà.
Ìwọ láfẹ̀sọ́nà?
Bẹ́ẹ̀ ni.
Lọ sọ fẹ́mi ìyá rẹ̀. N ò ṣe dáadáa.
Ẹ má bínú, ẹ má bínú, ẹ má bínú, ẹ wò àyà mi ní ń já.
Àyà rẹ̀ ń já. Ọmọ ọba ní ọ̀ ṣe bí ọmọ ọba, àrẹ̀mọ mọ́ ń tẹ̀lẹ̀ bó bá ṣe wù ní. Gbogbo tó bá wọ obìnrin tó bá wọ̀ ní oko wá sáàfin jàre.
Ẹ ṣeun.
Dákun, ara bo ló ń tọ́?
Mo joyin ló kọ rẹ̀.
Mo joyin ọlá.
Mo joyin mi.
Ó rẹwà dáadáa.
Adúmáadán. Ìyá mi, ẹ wò, ǹtẹ̀yàn lè bù ń bẹ láyà rẹ̀. Ìyá mi.
Ibi ìwà ńkọ́?
Ẹ̀yìn rẹ̀, ẹ̀yìn rẹ̀, ẹ̀yìn rẹ̀ ó sì gìlì mọ́. Ẹja ńlá ni kò dàbí àwọn sìnwẹ́rẹ́.
Bàbá rẹ̀ lọ́jọ́. Dákun, ọmọ ta wá lòun lẹ̀?
Àpọ̀n mi ta ni. Bẹ́ẹ̀ ni, ọmọ yìí ń ṣe iṣẹ́.
Ní kíni?
Ìyá mi. Ọmọ yìí ń ṣe iṣẹ́. Ojú, ẹ̀yin náà ṣe.
Adékànmí, apọ́nmìtà, ọmọ tèmi, odidi àrẹ̀mọ, ọmọ kábíyèsí, apọ́nmìtà.
Ìyá mi. Ìyá mi, ìyá mi, ìyá mi, ẹ wò, ẹ wò.
Ọmọ yẹn padà kó bá mi.
Ìyá mi.
Ó padà dójú tì mí.
Ẹ wò, ẹ wò, ẹ wò, koríko ń bẹ lẹ́fọ̀ọ́.
Koríko náà dà?
Àwọn ilé ìmọ̀ọ́mọ̀ gbọ́ nǹkan tá à ń sọ.
Àwọn eléyìí ní koríko. Dákun, ṣé eléyìí gan ọ̀sán ju àwọn ọmọ apọ́nmìtà tó fẹ́ lọ mú wá bá mi fún?
Wọ́n yàtọ̀ síra wọn.
Tó bá jẹ́ pé bí gan ló ti ríyàwó gan, ṣé kò tẹ́ mi lọ́rùn jọ máa pọ́nmìtà lọ?
Ìyá mi, ìyá mi, ìyá mi,
Apọ́nmìtà, ṣé àwọn tí ń pọnmi láàfin yóò tí ì tó? Ó wá lọ mọ́ mẹ́rú kó máa pọnmi fún mi láàfin.
ìyá mi, ìyá mi, ìyá mi, ẹ má síra yín léṣe.
Àwọn eléyìí nǹkan kí ni kí wọ́n mọ̀ ṣe?
Ohun yín ti fẹ́ máa há ohun yín ti.
Ó ti padà dójú tì mí.
Ìyá mi, ẹ dákun, ẹ dákun ìyá mi, ẹ wò, ìyá mi.
Ó sì jẹ́ ń tẹ́ láwùjọ. Òòrọ̀ ọmọ olóyè kankan fẹ́, òòrọ̀ ọmọ olówó fẹ́, òòrọ̀ ọmọ ọlọ́lá fẹ́.
Ìyá mi, ẹ má sunkún, ẹ má sunkún, ẹ má kí mi ìfẹ́ rú mi lójú yín. Bẹ́ẹ̀ bá ń sunkún, èmi náà máa sunkún ni. Ìyá mi, ẹ dákun. Ẹ wò, ṣé ẹ mọ̀ pé látìgbà tẹ́ ti bí mi, ṣèbí ẹ mọ̀ pé kò sí nǹkan kan tẹ́ ẹ bá mi sọ tí ń gbọ́ rí.
Èyí tó wá fẹ́ kọ̀ sí mi lẹ́nu yìí nǹkan.
Ilé òun gangan ló fi yẹ kẹ́ ẹ mọ̀ pé nǹkan tó wá látọkàn mi ni. Gbogbo ohun tí ó bá fi ṣe é ṣe, òun ni kẹ́ ẹ ṣe gẹ́gẹ́ bí àbíamọ. Ẹ dákun ìyá mi, ìyá mi.
Tún kó bọ́bọ́ bọ̀ lọ́wọ́, tún kó bọ́bọ́ bọ̀ lọ́wọ́.
Ìyá mi, ẹ dákun, ẹ dákun ìyá mi, ìyá mi, ẹ má sunkún ìyá mi.
Ìfọ́ máa pọ́n mítà, ìfọ́ máa pọ́n mítà, má kó bọ́bọ́ bọ̀ lọ́wọ́.
Ah ah, nǹkan ṣe yín ni. Ẹ sì gbé mi àti ìyá mi sọ̀rọ̀, ẹ wo bọ́n ṣe rí. Wọ́n yàtọ̀ fáwọn léńgbélégbè tó jáde. Ìnira nù.
Wọ́n kò bọ́bọ́ bọ̀ lọ́wọ́ ìgbà ìfọ́ máa pọ́n mítà.
Ìyá mi, ẹ dákun, ẹ dákun, ẹ dákun, ẹ wò nǹkan tọ́kàn mi fẹ́ ni, ẹ dákun, ẹ dákun, ẹ̀yin náà lẹ bá ń bá bàbá mi sọ̀rọ̀, ṣé ẹ gbọ́? Ẹ dákun, ẹ ṣeun, ẹ ṣeun.
Mọ́ rọra o, pẹ̀lẹ́ aya mi, pẹ̀lẹ́ aya mi, mélòó ló wá kù lẹ́yìn eléyìí tó dáhùn?
Ó ṣeun ìfẹ́ mi. Ah, mẹ́rin ni o. So mọ̀ relé ńgbà bá sì tán wọn wà bá ọ.
Irọ́ o, irọ́ o, jẹ́ ń tẹ̀lé ọlọ́rìí pọn méjì sí i nítorí pé ó sì dọ̀sán kí n tó lọ síbi tí mo sọ fún ọ.
Ah, ó mọ̀ kú díẹ̀ kó fóun lọ́kàn. Ajítòní mọ̀ bẹ́ẹ̀ mi níṣẹ́.
Ajítòní wọ̀.
Ajítòní kan náà.
Ajítòní kan náà.
Bẹ́ẹ̀ ni.
Ajítòní ìlú wa yìí.
Bẹ́ẹ̀ ni.
Ibo lẹ́yìn èèyàn ti yan orí tèmi ò yan tèmi ń bẹ̀. Aya mi, ibo ló ti yan orí tí ń yan tèmi ń bẹ̀?
Sí òsín.
So mo bí mo ṣe máa ń gbà ládùúà pé kí òòṣà òkè tiẹ̀ lè jẹ́ kájítòní gbéṣẹ́ Fèmí náà. Nítorí pé kò sẹ́ni tí Ajítòní bá gbéṣẹ́ fún tí ni wọn ò kí mọ́ ń dùn. Kódà ìlọ́po owó ni mo ń sọ fún wọn.
Bẹ́ẹ̀ ni o. Àmọ́ bó ti wí báyìí lèmi náà ya han. Ǹjẹ́ ó tutù rárá?
Aya mi, àbí kémi rẹ lọ rèé pọn mi ń pọ̀?
Ah, rárá o, olólùfẹ́ mi. Ó dà, ẹ já ṣe báyìí. Nínú owó tájítòní bá fún mi, n ó fún ọ ní díẹ̀ ńbẹ̀ báwọn kọ́.
Iyún náà dáa. Mọ́jọ́yìn, àmọ́ tó o bá dọ́dọ̀ Ajítòní, dákun bá ń sọ fún pé Ajéwọlé kan bẹ́ẹ̀ nù lù yìí, kò síṣẹ́ tí ò lè ṣe, kò sígi tí ò lè là. Dákun bá ń sọ fún un.
Olólùfẹ́ mi, n ní lè wí yẹn fún. Àmọ́ bóun fúnra rẹ̀ bá wá wípé òun nílò lagilagi o, ń ròyìn rẹ̀ fún.
Iyún náà dáa, bóyá èmi náà á tiẹ̀ lè jẹ́nu ọlá rẹ̀.
Kọ́lá lè yíká gbogbo wa, àbí báwo kọ́?
Bẹ́ẹ̀ ni.
Ó yá, já sí wa lọ, já sí wa.
Ó ga ọ, Ajítòní pè ọ́.
Bẹ́ẹ̀ ni.
Ẹ̀wà gidi lẹ̀wà yìí. Yóò tètè rọ̀ dáadáa. Yóò tètè rọ̀. Kí ló dé tára ń ro fún mi? Ìwọ ta ni? Níbo ló ti já wa tó lò?
Ajítòní o, wòkè kò wọlẹ̀, òní lọ́jọ́ kú rẹ̀ tó.
Orúkọ mi làṣàbí, èmi ni gbèjàgbèjà tí mo dé láti wá gbèjà ẹ̀gbọ́n mi. Ọjọ́ tí ìgbín bá fi ẹnu kan yọ̀, ọjọ́ náà ló ráyè mọ́. Ajítòní, o ti dárí sapá, apá ṣetán àti pa ọ́. O ti dárí sọ ìrókò, ìrókò ṣetán àti kù ọ́. Wòkè kówó lẹ̀, òní ló ráyè mọ́. Gbà.
Sẹ́ni tó rán ọ wá ò farabalẹ̀ sọbi tó ń bọ̀ wá fún ọ ni. Ẹ̀mí Ajítòní mọ̀ ni. Ẹ̀bùn kì í mọ́jọ́ kọjọ́ ó má yọ. Àṣàsí kì í mọ òrùn kórùn ò mọ̀ràn. Àìmọ̀ṣẹ́ kọ̀ mọ́rogùn rẹ ni ó mú ọ torí bomi gbóná lónìí. Sígidi rẹ ti wá ré sódò, odò sì ṣetán àti gbé e lọ. Ọ̀rọ̀ wa.
Èmi làgékù ejò tí ṣòro bí agbọ́n. Èmi Àṣàbí tó fojú ré náà, èmi ni wọ́n ṣekú pa ọ́. Mo dé lónìí láti wá gba ẹ̀san gbogbo iṣẹ́ ibi tó ti ṣe sídìílé mi.
Ọjọ́ ọ̀hún jọ ọdún 10 ni mo wá jọ pọ̀. Ẹ̀gbọ́n mi, ẹ̀gbọ́n mi, ẹ̀gbọ́n mi,
Ẹ̀gbọ́n mi, ẹ̀gbọ́n mi, ẹ̀gbọ́n mi, tèmi bá mi. Àtàwọn àlẹ́ ẹgbàá mi, ẹ ṣàánú mi, ẹ̀gbọ́n mi, ẹ̀gbọ́n mi, Ajítòní, Ajítòní, ẹ̀gbọ́n mi, ayé mi dà o, tèmi bá mi o, tèmi bá ti bá mi. Ṣó wá rí o, lẹ́yìn ìgbà tí mo mọrú èèyàn tó jẹ́, mo pinnu nínú ọkàn ara mi pé ní sọfẹ́ da àlàyé kankan títí tí n ó fi gbẹ̀san gbogbo iṣẹ́ ibi tó ti ṣe. Wá wo, òní ni ní gbogbo ara yóò rí di rẹ.
Mo sì wá rò pé tàn rẹ ò ní lópin ni o, àmọ́ nísìnyí títàn rẹ ti wá lópin, òpin ti dé báwọ̀ fúnra rẹ lónìí.
Gbẹ́nu rẹ sọ̀hún, mo múra rẹ wá ni, òní ni gbogbo kúrákútà rí òpin.
Dákun, n ò ráyè ẹjọ́ wẹ́wẹ́, mo ní nǹkan tó pọ̀ láti ṣe. Àsẹ́nu lásán ló ní, aṣọ fúyẹ́ jẹ̀gbọ̀n òwú lọ. Ṣé bó rí ibi tí àìmọ̀ṣẹ́ kọ́ ọmọrogùn rẹ bá ọ dé? Kò burú, wá lọ mọ́ ọ lo ìsẹ̀mí rẹ tó kù nínú àrò ń bẹ̀ hàn, kò ní rágbá fáwọn tó ràn ọ́.
Kánàkó
Kò ní rágbá fún ọ.
ajá gbogbo lóko wọn gbọ́ nílé wèrè níjókòó àgbẹ̀ lọ́fẹ̀ẹ́ sùn nígbà bàbá ní ọmọ fádà.
Ibi lọ́ọ̀ ti lò gbèsè ayé rẹ tó kù.
Ní bá mú jẹ́mújẹ́mújẹ́ máa dámọ̀ ní kìlákànjọ́ àgbààgbà pàápàá dẹrù jẹ̀jẹ̀ kí jẹ́mújẹ́mú ọ̀dẹ̀rù ká máa lọ ojúde ní bá lè sùn àgbààgbà dẹrù.
Ìyá wa o, ìyá wa Jítòní, ẹ ǹlẹ́ ìyá wa, ẹ ǹlẹ́ ìyá wa Jítòní,
Ó má dàbí ẹni pé wọn ò sí nílé.
ìyá wa Jítòní, ẹ ǹlẹ́ o.
Wọn ò sí nílé. Jẹ́ ń fi yún yọjú sí Ìyá wa tán ní kí n rá wọn, kí n fi yún lọ rí wọn. Ń padà wá wò ìyá wa Ajítòní gbọ́ báyà.
Ìyá wa Jítòní.
Èmi ló dé gan-an tó tún fi wá wọ́n ju tèṣí lọ.
Gbogbo nǹkan ló ti gbowó lórí. Olórí ọ̀dọ́ Adio, ṣé mo parọ́ fún yín ni àbí nǹkan ò wọ́n dọ́dọ̀ tiyín ni? Ẹ wò, ẹ fàròyé lẹ̀, kẹ́kẹ́ kúrò ń díẹ̀, kẹ́ kówó wá kẹ́yìn mọ́ kọjá tiyín lọ.
Ìyá wa Jítòní, èèyàn gidi nìyín. Ẹ wò ó, ẹ bá ẹdín wa ń bẹ, ẹdín wa ń bẹ, ẹ àṣàṣe jọ ṣòwò papọ̀. Eléyìí ṣe àkọ́kọ́, kì í ṣe kejì, kì í ṣe kẹta, kì í ṣe karùn-ún. Ẹ dákun.
Iyún gan-an ló jẹ́ kí n mọ̀ gbé owó tó jara lọlé. Ṣé rí, ẹ tètè sanwó kó lè tètè bá mi ṣètò ọ̀gbìn mi. Àròrò yín pọ̀ jù o.
Ọjọ́ pọ̀.
Àròrò pọ̀ ìyá wa.
Àdìó.
Ẹ ṣùgbọ́n ju gbogbo ẹ lọ, ìyá wa. Ẹ máa wá ṣèlérí fún wa wípé bó bá ti dẹ̀ mí, ẹ dín wa lówó tó pọ̀ ń bẹ́ẹ̀ o.
Àfi báwọn.
Mo ṣèlérí. Ń dín yín. Ẹ lọ fọ́.
Olórí ọ̀dọ́ mi.
Àdìó mi.
Olórí ọ̀dọ́ mi.
Ìyá wa, ẹja wa ṣe báyìí báwọn. Ẹja tètè padà lé ká lè lọ sọ̀rọ̀ owó wá, ká padà máa bọ̀ lọ́dọ̀ tiyín. Torí àwọn òṣìṣẹ́ wa wọ́n ti gbáradì o. Ká tètè bèrè iṣẹ́ kí iṣẹ́ bèrè pẹ́rẹ́wú. Ẹ rí ni.
Wọ́n ṣiṣẹ́ rẹ̀ ó bá yín yá.
Ìmọ̀ retí yín, àmọ́ kẹ́yìn tó wá padà dọ́dọ̀ mi, ń ti ṣètò.
Ẹ̀yin. Ìyá wa Jítòní, báwọn ti yín rí bí tí ń ṣe rí nù.
Ní gbogbo ìgbà.
Kò sẹ́ni tí è sọ̀rọ̀ yín dáadáa. Ẹ já tètè mọ́ sọ̀rí.
Ẹ mọ̀ relé, ìmọ̀ retí yín.
Dìde jókòó.
Ẹ ṣeun ìyá wa.
Mojú yín.
Ó ìyá wa.
Njẹ́ tí ẹ mọ̀dí tí mo fi ránṣẹ́ sí ọ?
Rárá, wọn ò mọ̀. Ẹ dákun ìyá wa, ṣé èsì pé mo sẹ́yìn? Bí n bá sẹ́yìn, ọmọ mo jẹ́ sí yín, ẹ lè bá ń wí.
Torí kó lè bá àjọmọ mi, kí n da ọmọ mọ́ tán, torí ayé ẹni ọmọ ẹni náà ni.
Ìyá wa, ọ̀rọ̀ yín ò yé mi.
Ǹjẹ́ o máa dé kàn mí ọmọ mi?
Òdúlàrẹ̀ mọ̀, wọn yìí ṣàìmọ̀ fọlọ́kọ, mo mọ̀ wọn dáadáa.
O ṣeun. Adékànmí ṣòjòjò, kò lè jẹ, kò lè mu, kódà kò lè sùn.
Ìyá wa, ṣé ìṣẹ̀lẹ̀ tútù ó pọ̀ lóde lẹ́nu ọjọ́ mẹ́ta yìí o?
Ilẹ̀ tútù kọ́, òjòjò fẹ́ rẹ ló ń ṣe Adékànmí. Bẹ́ẹ̀ ni, Adékànmí ló ń dẹnu ìfẹ́ kọ, ó ló takú délé olóòṣè. Wọ́n ṣe bá ń sọmọ ọba.
Ìyá wa, ń ti ṣàlàyé fárẹ̀mọ́ mo láfẹ́sọ́nà tèmi, mo sì ṣe bọ́rọ̀ mi yé wọn ní o.
pé Kò burú. Ta ni ó rí arẹwà lóbìnrin báyìí tí yóò ní kó lẹ́yìn tí ń tẹ̀lé? Èmi mọ̀ pé ó ti láfẹ́sọ́nà, àmọ́ igba ó lé kan làfẹ́sọ́nà obìnrin tó bá járẹwà bíi tiẹ̀ báyìí. Ẹyọ kan orí ẹ̀ mo fi ó Fadékànmí ṣe o. Ṣé wá dìgbà tí kábíyèsí bá pé ọtí máa ń bọ́ sọ? Èmi ni mo ní kí kábíyèsí ó mọ̀ ṣe yọnu, kó jẹ́ ọ̀rọ̀ obìnrin sóbìnrin, ìdí wa ó sì yẹra wọn.
Olórí.
Mo jọ yín.
Ibi ẹ há mi mọ́ yọ ọ̀dà.
Ibi dáadáa mo họ mọ́.
Ẹ fún mi lásìkò díẹ̀ kí n lọ rò ó.
Kò burú. Èmi náà retí èsì kíákíá, àmọ́ mọ́jọ́ pẹ́. Jẹ́ ń wọlé kí n rán sáwọn ìyá rẹ̀.
Ẹ ṣeun ìyá wa.
Kò burú.
Ó ṣe mọ́tò orí mi sì kọ́kọ́ fò lọ nígbà tí ìyá mi sọ pé ọmọ ti dáàfin.
Ṣé ẹ̀ ń gbọ́? Ṣó wá lè tó yùn ni?
Àwọ̀
Nígbà tí èsè pé wọ́n gbé ọmọ.
Kì í ṣe kó gbé mímí, àmọ́ tó bá ti dọ̀rọ̀ lójú ilé ojú àyà mi máa já lójú àmọ́ tì mí díẹ̀ díẹ̀.
Ṣé ẹ gbọ́ ọkọ ìyàwó tẹ́rù ń bà? Dákun, ṣé báwọn ọmọ wa burú tó ni?
Ṣé mọ́tò kò sóbìnrin tí ò burú o, kí lè dúró àmọ́ ṣàánú wa ni. Àbí ń bọ̀ gbé díẹ̀ ni?
Rárá o, rárá ọmọọba.
Jẹ́jẹ́ ràn ọ́ lọ.
Àní ọmọ ṣèyọnu.
Ọrùn ó ti máa wọ̀ ọ́.
Filẹ̀ ẹnu sẹ́ẹ̀ mi.
Àṣé lóòótọ́ ni pé Mojoyin gbé nǹkan gbẹ̀yìn mi. Àṣé lóòótọ́ ni yé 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 yé. Kò mọ̀ sí èèyàn mọ́ o. Lẹ́ni tí mo rò pé bí n bá kú kò lè dà mí, òun ni mo díjú lásán nípa fífún mi lájú bí àràn. Yé yé yé, Mojoyin, Mojoyin.
Ẹ ǹlẹ́ ìyá wa.
Ó bó o ní?
Dáadáa ni.
A dúpẹ́ lọ́wọ́ Olódùmarè. Àwọn òkòkò ọ̀hún nù.
Ìyá wa Ajítòní. Nígbà wípé wọn bá yẹn pọn mi, níṣẹ́ lèmi rò wípé àwọn àgbẹ̀ ńlá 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 lẹ fẹ́ pọn mi sí i. Wọn mọ̀ pé àwọn kéékèèké yìí ni.
Mojoyin.
Ó ìyá wa.
Ṣé àwa torí pé a sanwó fún yín, àwa máa lò yín lò ẹrú ni? Ayé ò le tó bá òun. Àti wípé omi mélòó gan lèmi fúnra mi ń lò, ṣebí mi nìkan ni.
Ẹ ó dáná ìyá wa, nígbà tí ó ti jẹ́ pé àgbẹ̀ kéékèèké ni, ẹ jẹ́ n yára sí kíá, mo ti pọ́n tán.
Pẹ̀lú àgbébóná adúrú eléyìí, ìnílájú mi ilẹ̀ kò fẹ́lẹ́ pọn mi o, sọ fẹ́ para rẹ ni.
Ìyá wa, ìkòkò tí mo fi ń pọn mi tà rèé.
Olódùmarè o! Ah! Kò burú, mò ń bọ̀.
Ó dáná ìyá wa. Nígbà mélòó, nígbà bá bẹ̀rẹ̀ ń sìn kíákíá, mo ti ṣe ohun tí ń ṣe tán. Ó ti mára kíá.
Ọ̀rẹ́.
Ìyá wa.
Ọ̀rẹ́, látòní lọ, ìkòkò tó mọ̀ lọ rẹ̀.
Ìyá wa, nígbà ń bá bẹ̀rẹ̀ sí ní fi ìkòkò yìí kékeré yìí pọn mi, nígbà wo mo tó fẹ́ pọn tán?
Mojoyin, ṣé kò wáá dáa kó o pẹ́ kó o tó pọnmi tán ju kó o mọ̀ pẹ́ láyé lọ ni?
Ó ìyá wa. Ẹ ọ̀dà náà kò burú ìyá wa.
Sórí, ìgbàkigbà tó o bá ṣe tán, wọ́n sanwó rẹ̀.
Ó dáa náà ìyá wa.
Yára lọ, yára lọ.
Ẹ ṣeun, mo dúpẹ́. Ẹ pẹ́ fún wa o, kò ní tán lọ́wọ́ yín o.
Ò lè gbélé lọ mọ́.
Ẹ̀hẹ́n.
Gbélé káàyìn.
Ó dáa, kò burú. Mo dé tán ìyá wa. Kíá, mo ti pọn tí ń pọn tán.
Mọ́ pẹ́ o.
Kánàkó, ìrìn tó rìn lọ́sàn-án ó rìn lóru. Kánàkó. Owó tó gbà lọ́sàn-án ó sì gbà ẹ́ lóru. Kánàkó. Wẹ́rẹ́wẹ́rẹ́ nìkan jẹ̀lé ẹni ìyà ń jẹ́ kí kú bọ̀rọ̀. Kánàkó. Ẹ̀wẹ̀ ní táyé ń ṣe tó ń lo oògùn ẹ̀jẹ̀. Kánàkó. Ìtàkùn lọ́bìnrin pa wọlé
Èyí tó gbẹ̀yìn kọ́ nù.
Bẹ́ẹ̀ ni ìyá wa.
ṣubú.
Kò sí, kò sí.
Ẹ ṣeun.
Owó sẹ́rẹ̀ rẹ̀.
Ayé mi o, ajé o, ìyá wa ẹ dákun. Iṣẹ́ mélòó mo wá ṣe fún yín tẹ́ fún mi ládùúrú owó yìí? Yẹ ìyá wa, orí mi ẹlẹ́dàá mi o. Ajé o, ajé ògógó ló sọ owó rẹ̀. Láyé mi, ìyá wa, ẹ ṣeun.
Kúmọ̀kúnlẹ̀.
Ìyàwó ẹ jẹ́ n kúnlẹ̀. Àdúrú owó yìí, iṣẹ́ mélòó mo ṣe? Orí mi ẹlẹ́dàá mi.
Ṣé tí sẹ́wọ̀n bá rọrùn ni, Tí ní ṣe fúnra mi ni, àti wípé a lè sanwó ara wa tán.
Ajé o.
Mọ̀kúnlẹ̀, mọ̀kúnlẹ̀, mọ̀kúnlẹ̀ dákun.
Ẹ ṣeun, mo dúpẹ́. Elédùn ó máa gbà fún yín.
Àṣẹ, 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 ìkókó rẹ̀ rẹ̀.
Ẹni ṣíṣe, ẹni sílẹ̀tẹ̀ yóò mójú ṣe. Ẹ ṣeun ìyá wa, ẹ ṣeun ìyá wa, ẹ ṣeun, mo dúpẹ́.
Mọ́ ọ relé kó lọ rè sinmi.
Ẹ ṣeun ìyá wa, ẹ ṣeun, mo dúpẹ́ o. Ẹ ṣeun, mo dúpẹ́ o. Orí mi ẹlẹ́dàá mi, ajé òkúkú ló sọ, onísọ bòjì. Ẹ ṣeun ìyá wa.
Kí dúdú ó lọ, kí mọ́lẹ̀ ó dé, téégún bá wọnú aṣọ, ìmọ̀ ń pa òun dà ni. Mojóyín kù sẹ́ o.
Kí n tó dàlú ìlú, mo ní láti ṣàlàyé ara mi. Èmi.
Ó sì ṣe sùúrù. Àti wọ́n tiẹ̀ ni láì ṣàlejò, ó sì wọlé.
Ìyá mi, ohun tó ń ṣe mí ni ò jẹ́ kí n wọlé o.
Ìwọ àti ta ni? Ta ló ń bájà? Àti pé ta ló ń bọ̀ ọjà gan-an?
Wọn ò tí bẹ̀rẹ̀ ìjà rárá o. Àmọ́ bí n bá bẹ̀rẹ̀ ìjà, agbára kábíyèsí yín kò ní ká.
Ẹ Ajéwọlé, dákun. Mo fi Elédùà bẹ̀ ọ́, èmi ló ṣẹlẹ̀ gangan.
Mo jọ yín ni o.
Ọmọ mi.
Bẹ́ẹ̀ ni ọmọ yín ni. Kí Sòbíà tó dégbò, Olúgànbí là ń ké sí. Torí rẹ̀ ni mo ṣe wá bá yín. Kẹ́ ẹ bá sọ̀rọ̀ níbi tó ti ń gbọ́. Inú ń bí mi.
Ṣe sùúrù. Kí ni Mojoyin ṣe fún ọ gangan?
Àṣé ìfẹ́ ẹ̀tàn lọmọ yín ní sí mi. Tí mo rò pé ó nífẹ̀ẹ́ mi dénúdénú, ayọ̀ tí mo rò pé yóò bá mi kalẹ̀, ìbànújẹ́ ní fún mi.
Ajéwọlé, ẹ ṣe sùúrù, fọwọ́ wọnú. Ó ní sàn ọ́ láàrin. Ajé ní mú ní pẹkọrọ. Ibú bá ṣe rí gan-an láàmì.
Ìyá mi, àṣé ọmọ yín àti ọmọ kábíyèsí rádaràda wọn, àṣé wọ́n gbé nǹkan gbẹ̀yìn mi. Fúnra mi ni mo fojú mi méjèèjì rí wọn tí wọ́n fẹ́ gbé nǹkan gbẹ̀yìn mi.
Ajéwọlé.
Ìyá mi,
Èmi ò máa fẹ́ rádaràda. Gbogbo nǹkan tó ń sọ yìí kò máa rí bẹ́ẹ̀.
àfi kó má rí bẹ́ẹ̀. Ìyá mi, àfi kó má rí bẹ́ẹ̀, nítorí tó bá rí bẹ́ẹ̀, ilé ẹjọ́, ìlú á mì tìtìtìtì.
Ṣe sùúrù. Ọ̀rọ̀ tó ń sọ yìí ò tí ì mú báyìí. Bó ti mú rèé ló wá kó gbogbo ẹ̀mí rẹ̀ ló kó sókè báyìí. Ṣe sùúrù o. Yìí sálẹ̀ purọ́ fún ọ.
Àfi kó má rí bẹ́ẹ̀. Bó bá ilé rí bẹ́ẹ̀, wọ́n dàlú ìlú. Ẹ̀yin fúnra yín gangan ẹ mọ̀ lára.
Ajéwọlé, Ajéwọlé.
Tó nílùú àsìmí. Bẹ́ẹ̀ni. Àìwá tó nílùú kọ́. Yóò jẹ pàǹkẹ́rẹ́. Kọ́ yìí níjọ̀gbọ̀n. Torí bàbá Gẹ̀ẹ́sì nínú mi lónìí, ẹ lè kọsẹ̀.
Kìtàkìtà bá yọ̀ mọ́ bẹ́ẹ̀.
Èmi inú mi dùn jù. Ẹ ṣeun. Mo ṣẹ̀ṣẹ̀ mọ̀ lónìí ni wípé èèyàn lásọ ènìyàn. Ẹ̀yin lásọ mi. Ẹ̀yin ọ̀dọ́ ìlú.
Ọ̀rẹ́ mi.
Akínlábí.
Ọkùnrin ló ń ké sí.
Sẹ̀sán. Alábí.
Ọkùnrin mẹ́ta tàbọ̀.
Àdìó.
Orí mi wú.
Elédùà ló lè bá mi sọ yín lẹ́sàn-án rẹ̀.
Àmì bá mi o, bẹ́ẹ̀ ni o,
Gbogbo ìlú mo kí yín o. Ikú ayọ̀ ò ní tán lé gbogbo wa.
Àmì àṣẹ.
Irú nǹkan tó ń ṣẹlẹ̀ nílé mi lónìí, èmi àtìyàwó mi.
Àtìyàwó.
Kò ní dópin nílé wa. Ẹ ṣeun.
Inú mi ló dùn jù lọ́jọ́ tòní nítorí mo mọyé ìgbà tá Àǹjọ́lá fi wà nínú ìrora kó torí eléyìí bí. Ẹ̀wọ̀n inú mi dùn o.
Inú rẹ̀ dùn lóòótọ́.
Ayé náà ó kárí o.
Ọ̀rẹ́ mi Gbóyèga.
Olórí ọ̀dọ́.
Inú mi dùn fún àtìyàwó rẹ̀. Gẹ́gẹ́ bí olórí ọ̀dọ́ tìlú wa yìí, tìlú ajé là ń wá yìí. Gbogbo ọ̀dọ́ ìlú yìí tó wà níbí báyìí, a mọ̀ ṣe fàájì lónìí.
Ilé ọ̀wẹ́. Ilé ọ̀wẹ́.
A mọ̀ ṣe fàájì lónìí.
A ṣe fàájì tá a ní mọ̀ ọ́ lọ́wọ́.
Ilé ọ̀wẹ́.
Onílù ṣe ń gbọ́ mi o. Ẹni ọmọ bá wù kó nà wá.
Ajítòní o, mo kí ọ kú oríire o. Ọmọ tuntun ti wọ àárín ìlú wa, ìyàwó Gbóyèga ti bímọ. Gbéra ńlẹ̀ kó dìde, ìjáfara léwu.
Tanu ta leléyìí o? Ta ní kọlẹ̀kùn? Ta ní kọlẹ̀kùn o? Ta ní kọlẹ̀kùn? Àbí tí mi ń gbàgbọ́ yà ni. Irú atẹ́gùn burúkú rẹ̀. Òòṣà òkè ó jí wá rí o. Ta ló jí mi lọ́mọ? Àjíhùn, Àjíhùn, irú oorun kú wo làjíhùn sùn báyìí? Ta ló jí mi lọ́mọ? Ẹ gbà mí, tá gbọ́mọ mi o! Ẹ gbà mí o, tá gbọ́mọ mi o, tá gbọ́mọ! Ìwọ wo nu? Ta ni ọ́? Ajítọ́ni!
Bá gbọ́mọ mi! Ajítọ́ni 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 bá gbọ́mọ mi! Gbọ́mọ mi! Gbọ́mọ mi!
A ò ní tójú oorun dójú ikú, a ò ní tẹ́jú ilẹ̀ mọ́lẹ̀ o, ẹlẹ́mú ọ̀run kò ní mú wa lọ́mọ lọ o.
Ajítòní o, dídán láyán ń dọ́kú. O tún ti di àtúnbí pẹ̀lú ẹ̀jẹ̀ ọmọ tuntun lónìí yìí o. Gbogbo agbára àpapọ̀ ẹlẹ́yẹ tún ti finú rẹ̀ ṣe bùgbé. O tún kú oríire, Sànúsì ti yọ̀ǹda egungun rẹ̀ fún ọ. Ẹ ṣeun, mo dúpẹ́. Ẹrú mi tún dín kan lónìí nù. Ajítòní, má gbàgbé ìkìlọ̀ o. Gbogbo àwọn ẹran rẹ pátá ló gbọ́dọ̀ fi ọ́ sílẹ̀ sáyé lọ láàrin òṣùpá mẹ́ta. Àà, n ò jẹ́ gbàgbé irú rẹ, nítorí náà ni n ò ṣe jìnnà sí wọn. Gbóyèga, ìṣẹ́ kàn án.
Tún lè ṣe dèmí o, ẹyẹ.
Ẹ fẹ́ gba àwọn àlejò olóyè yín mẹ́ta kan.
Wọ́n bọ̀ á fi ẹran ikún gbẹran àgbọ̀nrín dànù lọ́wọ́ mi.
Ìgbóná gboru ńlá jọ̀pọ̀lọ́ tó bá tutù ń mọ́ ń dẹ̀ yìí ni.
Ẹ kúkú máa pàpàrọ̀ wálé ká máa rí oúnjẹ.
Kí ló jẹ lójú rẹ? Òkúta tó bí náà nù.
Ọkọ sọ́ni ní ọkọ àjẹ́.
Ní bí àwọn mẹ́tẹ̀ẹ̀ta ló dífá fún Ọ̀rúnmìlà.
Nígbà tí bàbá lọ rèé jagun àwọn ẹlẹ́yẹ.
Àmì àgbẹ̀ǹbẹ̀ bọ́jẹ́ láàrin wa báyìí nìsín.
Ẹni tó ń bẹ nínú ìgbèkùn ló ṣe pẹ̀rẹ̀ mọ́.
Àbámọ́dé lásán nínú ó sì ti dèèwọ̀, èmi àtẹ̀sọ́ ò gbọ́dọ̀ fojú rìn yín.
Ohun tó bá pẹ́ kí yá ọlọ́run ọba o.
Ẹ gbọ́, ẹ ká lọ. Adíá fún ọmọ tuntun jòjòló tó lè wọ́n ṣọkọ ìyá òun. Èèwọ̀ nítorí à kì í ṣe.
Ọ̀rọ̀ sùnùkùn ojú sùnùkùn la fi wò.
Ọdẹ tí ń lu kóńlé ó gbélé, òun náà ní ọ̀kọ̀ọ̀kan ṣẹ̀sùn fún. Inú ilé rẹ̀ ló ti yẹ kó ọmọ lu kóńlé ó gbélé.
Kábíyèsí ògógó kékeré rèé.
Ọ̀pá méjì nínú ẹ̀ṣọ́ mi.
Tọ́nà bá ṣe rí la fi ń ṣàpèjúwe.
Ọmọ tuntun jòjòló tẹ́ ẹ béèrè lọ́wọ́ mi ni mo gbé wá yìí o.
Mo ṣẹ̀ṣẹ̀ wàá mọ̀ pé ilẹ̀ ó jọ kábíyèsí lójú jọmọ tó bínú lọ.
London Tailor, London Tailoring. Ah, what happened?
Ó ní wọ́n ń wé lọ́dọ̀ wa, bóun dẹ̀ fẹ́ kó sọ́ọ́ last man.
Ó yẹ ṣe pé bóyá ó ń bẹ̀rù ojú ẹ̀.
This way, Tiger, Candy, that way.
Ká fi toast celebrate ikú aṣáájú wa ní máa tó ṣẹ̀ṣẹ̀ jọ.
Animal ọ̀gá iṣẹ́.
Candy, you are a devil. You no dey see? You no see say that guy wan shoot you?
Ẹ máa bọ́ lẹ́sà. Lórí ẹ̀kọ́.
Thank you for coming. Get out!
Scope ní speciality títí ẹ̀.
Ẹ fọ́ gìgì mo máa tí ìlú mẹ́mí mi dé ẹ mẹ́jọ fún ẹ má tọ́ bá ń lọ́pọ̀lọ́. Ṣé tuberculosis yìí ṣé kò ní kí ọ ni?
Ẹ sọ pé bí wọ́n ṣe wọlé, wọ́n fi ìdíbọn gbà lórí.
Wọ́n ṣe wọlé kọ ìgbà tó ń lọ ni o.
Ṣọ́ọ̀pù mi jóná! Yeah!
Tí president bá ti ṣígbà wò, tí vice ẹ̀ bọ́ síbẹ̀, animal ti jáṣẹ̀, kí là bọ́ síbẹ̀.
Kọ́nà tẹ mú mi mọ́ yìí ó yà mí lẹ́nu.
Jẹ́ kẹ́gbọ́dì lọ́wọ́ sọ ibi tó bá Àpàdé lójú àgbo.
ní 50,000. Mo mi dáadáa ọkọ̀ ní gíràn wà tó bá ṣe ní àwọn àdèmà tí wọ́n fọ́ elect wà ṣé mi wọ́n ní kò jẹ́ major character sí location wà campus ni.
Preferably tó bá lè fún wa ní access láti login sínú Gmail ẹ̀, ìyẹn máa tún jẹ́ kí ṣe wáyà.
Owó tó wà nílé náà.
Ẹ̀rù kùkù tún lè ṣe dèmí o. Ẹyẹ tún lè ṣe dèmí o. Ẹyẹ. Ìrìn àjò òṣùpá mẹ́ta máa dé tọ̀látọ̀lá. Ẹyẹ tún lè ṣe dèmí o. Ẹyẹ.
Kánàkó ajá gbogbo lóko wọn gbọ́ nílé wèrè níjókòó àgbẹ̀ lọ́fẹ̀ẹ́sùn nígbà bàbá ní ọmọ bá dá ní bá mú jẹmújẹmújẹmọ dámọ ní gìlágànjọ́ àgbààgbà pàápàá dẹrù jẹjẹ